Mo pàdé arákùnrin kan nínú aeroplane. Mo kúrò ní Riyadh lọ́dún náà, mo ń lọ sí, I think mo ń lọ sí London láti Riyadh. Àjọwá, ó jókòó lẹ́gbẹ̀ẹ́ mi, ó dress ní dress mùsùlùmí àwọn Lárúbáwá, ó wọ jàlábíà tán máa ń wọ̀, ó lo kíní midil, kíní pupa tán fi máa ń borí yẹn, ó lo simak, kíní coil tán fi máa ń mú dúró, ó nírùngbọ̀n, gbogbo nǹkan Islam, gbogbo tá a pè ní symbol Islam ló pé sára ẹ̀. Mo á sálámà sí, ó dá mi lóhùn. Mo á fẹ́ bá sọ̀rọ̀ Islam, ó ní rárá o. Ó ní lastu musliman, I'm not a Muslim. Òun kì í ṣe mùsùlùmí. Ó ní bẹ́ẹ̀ ni. Mi ní hey ila hey, from where to where? Ó rí bó ṣe dress ni, mùsùlùmí ni. Ó ní rárá, I'm a Christian. Ah, Nasara ni ẹ, you are a Christian? Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní naam. Kí ló wá dé tó dress báyìí? Ó ní ana suhudi yu hakikiyun, mo mọ Saudi ni mí lódodo. Ó tún fi kún, ó ní ana badawi, ọmọ oko Saudi tó ni mí pẹ̀lú, but Christian lòun, ẹ̀sìn tóun sìn tóun nu. Àwọn ò tó nǹkan ní ilẹ̀ Saudi, àmọ́ àwọn kan wà táwọn jẹ́ Christian. Ó lè má wà pronounced ní Mecca àti Medina, àmọ́ gbogbo state yòókù, tó o bá jẹ́ lẹ́sìn mi, ò gbọ́dọ̀ pariwo jáde máa disturb àwọn yòókù ni. Wọn ò fogun mú àwọn. Nítorí náà, aṣọ tó ń wọ̀ yìí, aṣọ ìlú àwọn ni, aṣọ kọ́jọ́ àwọn ni, àwọn olówó àwọn ni máa ń lo simáàgì, ni máa ń lo mìdíìlì bó ń ṣe lò yìí.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lórúkọ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Amina.
Ìfẹ́ ló láyé. Alwazir Akéwùgbà Gold, ọmọ akéwùgbẹ̀rú. Nínú mistake tí ẹ̀dá ènìyàn lè ṣe láyé ní kó torí anything kó sọ identity rẹ̀ nù.
Allah.
Yorùbá ní ọmọdé tó bá sọ ilé nù, ó sọ àpò ìyàkọ́. Ọlọ́run ní reason tó fi dá wa. Kò sí reason tí òyìnbó fi sọ fún mi pé òun better mi nítorí pé mo jẹ́ Yorùbá. Kí ni reason tọmọ Saudi ò fi sọ fún mi pé òun better èmi nítorí pé mo jẹ́ onídúdú?
Allah.
Kí ni reason tọmọ Amẹ́ríkà ò fi sọ pé òun better èmi nítorí pé skin mi dúdú? Skin mi ló dúdú, ọpọlọ mi ò dúdú.
Allah.
Ẹni tó bá sọ identity nù láyé kò lè rí mọ́ tí ó fi kú. Ìran Yorùbá, Ọlọ́run ní reason tó fi pè mí ní Yorùbá. Àsìgbọ́ ẹ̀sìn ní ká máa sọ wípé ìran Saudi lóore jùràn míì lọ. Rárá, tí ò bá sí bẹ̀tẹ̀látìkì tọ́lọ́ ń gbé sí Mọ́kà ni, ìran tèmi náà lóore. Tí ò bá sí Àkùránì tọ́lọ́ ń sọ̀kalẹ̀ sílùú wọn ni, ìran mi nùràn tó lóore ló wà. Olórí là ní ìran tọ́lọ́ ń fa àlùbáríkà sí ni. Kí ló dé tí mo fi sọ bẹ́ẹ̀? Ṣé mo rí àdínlà? Ṣé ó jà ń bẹ fún mi tí mo fi sọ tí mo wí? A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Waja'alnakum shu'uban wa qaba'ilan lita'arafu.
وجعلناكم شعوبا وقبائل لتعارفوا.
Quran chapter 49 verse 13.
إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير.
Kì í ṣe mistake lọ́lọ́run fi dá èmi ní Yorùbá.
يا أيها الناس.
Kò lè jáde lẹ́nu mi tá yóò fi parẹ́ kí n wá sọ wípé ìran Haúsá better ìran Yorùbá. No, a lè má ti gòkè, a lè ní mistake. Ìran mi pàtàkì sí mi. Alukurani ní inna khalaqnakum
من ذكر وأنثى.
Èmi Ọlọ́run dá gbogbo ènìyàn pátá látara ọkùnrin kan, obìnrin kan ńlọ bẹ̀rẹ̀ tí ń jẹ́ ènìyàn. Waja'alnakum
وجعلناكم شعوبا وقبائل لتعارفوا.
Waja'alnakum shu'uban.
Èmi Ọlọ́run wá ṣe yín ní ẹbí ẹbí, wákọ̀ọ́bà ìlànà, ìran ìran. Family akéwùgbẹ̀rú lèmi, family kan nìwọ. Ọlọ́run wá ṣe wá ní ìran ìran. Tribe Yorùbá lèmi, ìwọ lè jẹ́ tribe Tápà. Ọlọ́run wá ṣe wá ní ìlú ìlú, ìlú Ìbàdàn, ìlú Ọ̀yọ́, ìlú Èkìtì, ìlú Kánò, ìlú ìlú. Ọlọ́run la tún ṣe yín bẹ́ẹ̀. Ọlọ́run wá ṣẹ̀ṣẹ̀ ṣe wá ní country, country, country. Láàrin country, country, Ọlọ́run tó wá kó country jọ, ó sọ di continent. Continent, continent ló kóra wọn jọ, mẹ́fà àbí méje ló wà láyé nísìn, ló kóra wọn jọ ńlọ́wọ́ di tá ń pè láyé.
لتعارفوا.
Ọlọ́ni mo ní kẹ́ yàtọ̀ síra yín, lítàárọ́fù, just for recognition.
Allah.
It's for recognition purpose, kẹ́ lè dára yín mọ̀. Lítàárọ́fù, lítàríf, just for recognition.
أكرمكم
Kí Yorùbá lè dára rẹ̀ mọ̀. Ọmọ ìyá mi Yorùbá lélẹ́yìí. Ìbá àmọ́ bọ́ Ṣàngó, èmi kọ́ ni mo dá, Ọlọ́run lọ́dọ̀ wọn àtọ́lọ́run wọn jọ dára wọn lẹ́jọ́. Ọlọ́run ni ó dá lẹ́jọ́. Ìbá jẹ́ lẹ́sìn Christianity, Ọlọ́run ni ó dá lẹ́jọ́. Èmi ọba jẹ́ mùsùlùmí, Ọlọ́run ni ó dá mi lẹ́jọ́. Èyí tó mọ́tà jù ni pé kájọ fìwà rẹ̀ túká láyé. Ọlọ́run wa ní inna akramakum indallahi atqakum.
إن أكرمكم عند الله أتقاكم.
The best of you before Almighty Allah, the best of you is the most pious, the most pious, the one that fear Almighty Allah most is the best among you, is the most honorable among you. Ẹni tó dáa jù nínú ènìyàn níwájú òun Ọlọ́run lẹni tó bẹ̀rù Ọlọ́run.
Allah.
Ọba jẹ́ mùsùlùmí jù bẹ́ẹ̀ lọ, kọ́ ọmọ pàwọn èèyàn lẹ́kúnjayé, ọ̀dà níwájú Ọlọ́run.
Allah.
Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lélẹ́yìí. Ẹ rí i pé ńgbà tọ́lọ́run gbé, Ọlọ́run gbé látòrí ènìyàn lápapọ̀. Ọlọ́run wá ní ẹni tó dáa jù níwájú òun lẹni tó bẹ̀rù òun. Bí Kírísítẹ̀nì bá bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run náà fẹ́ràn ẹ̀.
Allah.
Bóníṣàngó bá bẹ̀rù Ọlọ́run láàrin ènìyàn ẹgbẹ́ ẹ̀, Ọlọ́run fẹ́ràn ẹ̀.
Allah.
Ọ̀tọ̀ lọ̀rọ̀ ẹ̀sìn. Lọ́dọ̀ àwa mùsùlùmí, àwa gbàgbọ́ pé ní ọba ti jẹ́ mùsùlùmí, òun ni ó rí àlìjẹ́nnà wọ̀. Lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn Christianity, àwọn gbàgbọ́ pé ní tó bá nígbàgbọ́ sí Jésù ní ó wọ paradíṣe. Lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe, àwọn gbàgbọ́ pé ní ọba ti gbọ̀rúnmìlà gbọ́ ní ó là. Sẹ́ẹ̀rí pé ó ń kálukú ló níbi tó dojúkọ? Lọ́lọ́run fi sọ yí pé tó bá dọjọ́ gbèǹde kìyàmá, ilayya marji'ukum wa yunabbi'ukum bima kuntum takhtalifun aw takhtalifun. Ọ̀dọ̀ mi lẹ́ padà sí, ntẹ́ ń ágìw lé lórí, èmi Ọlọ́run ni màá dájọ́ lórí yín, kì í ṣènìyàn. Kí ló dé tó fẹ́ sọ pé ìran tiẹ̀ dáa ju tèmi lọ? Annasu min jihati tamthili akufau.
Abumu Adamu
wal ummu
Hawwa'u.
Wa in yakun lahumu fi aslihim sharafun Yufakhiruna bihi fatinu walimau mali fakharu illa li ahli al-ilmi innahum ala al-huda liman istada adilla.
Sharafun. Innahum Adillahu ala al-huda liman istada adillahu.
Annasu min jihatin.
Annasu min jihati.
Ìtí jẹ́ ènìyàn from beginning, tamthili akufau, ada gẹ́gẹ́ bí the head of a comb, bí orí kóńbù ṣe rí lẹ́nìyàn ṣe rí bákan náà láríwájú Ọlọ́run. Abúmu Ádámù.
Ádámù wal ummu Hawwa'u.
Bàbá tó ṣẹ̀ gbogbo wa sílẹ̀ ní jẹ́ Ádámọ̀, àti mùsùlùmí, àtẹlẹ́bọ àti Christian, bàbá kan tó ṣẹ̀ wá sílẹ̀ ní jẹ́ Ádámọ̀.
Abumu Ádámù wal ummu Hawwa'u.
Ìyá tó bí gbogbo wa sílẹ̀ ní jẹ́ Àwáwù. Bọ́ jẹ́ mùsùlùmí jù bẹ́ẹ̀ lọ, ọba àsọpọ̀ òun rí nǹkan ní sánmà tí ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yàtọ̀ fánàbí wa Muhammad tó jẹ́ òpin gbogbo àwọn ànábì Ọlọ́run. Ọba àsọpọ̀ wọn náà rí nǹkan ní sánmà, gbogbo tó rí orí ọ̀já bọ́, kì í ṣe mọ́ǹkì ló bí ẹ, kì í ṣe pé ọjà bọ́ ní òṣùpá. Bàbá ńlá wa Ádámà ó ní bàbá bàbá rẹ̀, ìyá ńlá wa Àwáwù ó ní ìyá ìyá rẹ̀, òun náà ní bàbá bàbá àwọn oní Christian, òun náà ní ìyá ìyá àwọn ọ̀sẹ́bọ. Gbogbo ẹ̀, bàbá kan, ìyá kan, abúmu Ádámù.
Wal ummu Hawwa'u. Abumu Ádámù Umu Hawa.
Wa in yakun lahum.
Fi asli sharafun.
Wa in yakun lahum
fi asli sharafun.
If there is any priority which any man can claim in this world, wa in yakun lahum, tó bá jẹ́ pé priority kan bẹ, fáàrí kan bẹ, ọlá kan bẹ, ìgbéga kan bẹ tẹ́nìkan lè kílèmù láàrin wa, yufakiruna bihi
Fọ́tínú
wà ní máa tó o bá fẹ́ proud pé nìyẹn ni ẹ́, the best
Fọ́tínú wàlímà.
The best tó lè fi proof pé nìyẹn ni ẹ́, tí fàárí bá gùn ọ́, tó fẹ́ prioritize ara ẹ̀, n tó lè sọ ni pé yes, èmi ọmọ ẹrọ̀fọ̀, èmi ọmọ omi, erùpẹ̀ la fi dá ọ. Tó o bá ṣe fàárí, ṣe fàárí pé erùpẹ̀ ni ọ.
Mal fakhru illa li ahli al-ilmi innahum.
Tá a bá wá ní fàárí ń bẹ fẹ́ nìkan nínú ènìyàn, àwọn onímọ̀ ni wọ́n ní fàárí. Ìyẹn ló promote Islam. Mímọ̀ ni ló promote Islam. Knowledge, real knowledge ní Western world náà fi fún Islam ní recognition.
Allah.
Knowledge in the basis Islam. Gbogbo àwọn ànábì Ọlọ́run tí wọ́n ti wáyé, ń kálukú ló ní miracle tiẹ̀ tó mú wa. Miracle tànábì lẹni tí ò kéwú, tí ò kàwé, kò lè kọrúkọ ara ẹ̀, ó dẹ̀ gbé knowledge wa nídẹ̀ ń kọ́ gbogbo professor ayé ní knowledge. Miracle ara ànábì òjò olórí miracle ara ànábì nù. Wọ́n rí nílé kéwúrí, wọ́n rí ní school rí. Ọmọ ọmọ tálíkà ni, ẹnìkan ò kọ́ ní nǹkan kan rí láyé. Ọpọlọ ẹ̀ wá ní Quran tí gbogbo professor ayé tí ń kọ́ wọn lẹ́kọ̀ọ́, tí wọ́n ń kẹ́kọ̀ọ́ látara ẹ̀. Olórí mùjíza nábì nìyẹn ló fi ń já sí pé mali fàkàrù.
Illa li ahli al-ilmi innahum ala al-huda liman istahda adillahu. Ala al-huda liman istahda adillahu.
Tó bá bí anybody tó bá súnmọ́ Islam láyé, kódà bí kìí ṣe mùsùlùmí, ó lè má respect àwọn mùsùlùmí nítorí ìwà kà tí ń bẹ lọ́wọ́ mùsùlùmí mi, bí ṣe ń bẹ lọ́wọ́ ẹlẹ́bọ̀ mi, tí ń bẹ lọ́wọ́ ẹlẹ́sìn Christianity mi, but yóò respect pé but ah ah, that religion is a religion of knowledge. Kí ló wá dé táwọn èèyàn misbehave báyìí? It's a religion of civilization. Kí ló dé táwọn èèyàn behave bí ara stone age báyìí?
Allah.
Mali fakaru illa.
Illa li ahli al-ilmi innahum ala al-huda liman istahda adillahu. Ala al-huda liman istahda adillahu.
Ọjọ́ ń bọ̀ tí mo fẹ́ proof ẹ̀. Mathematics láyé, Islam ló introduce mathematics láyé. Kì í sòyìnbó, kì í ṣe Britain, kì í ṣe America. Ọ̀kan ní property Islam ní mathematics. Physics, ọ̀kan ní property Islam ní. Chemistry, ọ̀kan ní property Islam ní. Ó ní tí wọ́n ṣe débẹ̀, lọ Google ẹ̀, wọ́n á dárúkọ àwọn tí wọ́n ṣe, wọ́n á sọ bí tó ti bẹ̀rẹ̀ àti bó ṣe jẹ́ àtàwọn nǹkan míì. Islam dá, àmọ́ ńgbà tẹ̀yìn tẹ́ gbé dání tíwà ẹlòmíì burú bí omi pàmò yìí nǹkan. Wọn kú dá Islam mọ̀, wọn dá Allahu mọ̀. Ẹ̀yin ni wọ́n rí tí wọ́n fi ń jọ́ọ̀jì Ọlọ́run, tí wọ́n fi ń bú Ọlọ́run. Máa lè fa kàrò
Illa li ahli al-ilmi innahum ala al-huda liman istahda adillahu. Ala al-huda liman istahda adillahu.
Ọwọ́ pé onímọ̀ tí mímọ̀ rẹ̀ bá ń guide àwọn èèyàn towards success ńlá mọ̀ fún ní respect o. Tí mímọ̀ ẹ̀ bá ti mislead, tó ń dá confusion sílẹ̀ láyé, tó sọ ayé dayé ogun, ò ní di ò deserve respect mọ́. Tóró ń bayé jẹ́. Latufsidu fil ardi ba'da islahiha. Ẹ má ba ilẹ̀ jẹ́ lẹ́yìn ìgbà tó bá tó dáyé ti tún lẹ̀ ṣe. Ta ló sọ fún ẹ pé torí mùsùlùmí lọ́lọ́run fi dáyé? Níbo lọ́lọ́run ti wí inú Kùránì? Àdìsí wo ló sọ bẹ́ẹ̀ pé torí mùsùlùmí nìkan lọ́lọ́run fi dáyé? Ọlọ́run dáyé nítorí ènìyàn. Ènìyàn látorí ẹ̀ dáyé. Àwa mùsùlùmí a jẹ́ kan nínú ènìyàn. Àwọn Christian wọ́n jẹ́ kan nínú ènìyàn. Àwọn ọ̀sẹ̀bọ wọ́n jẹ́ kan nínú ènìyàn. Ènìyàn ní gbogbo wa. Humanity, ìjẹ́nìyàn ń ló ṣe pàtàkì. Torí ìjẹ́nìyàn lọ́lọ́run fi dá wa sáyé. Torí ìjẹ́nìyàn ni o.
Àwa mùsùlùmí la gbàgbọ́ pé nítorí ká máa sin Ọlọ́run ni man khalaqtul jinna wal insa illa liya'budun.
إلا ليعبدون.
Ìgbàgbọ́ tiwa nu. Bọ́ ọba tí ń consider ìgbàgbọ́ tiẹ̀, máa consider ìgbàgbọ́ àwọn ẹlẹ́sìn míì náà. Wàláì, àìrìn jìnnà láìra bùkẹ́ ọ̀kẹ́rẹ́. Ọ̀pọ̀ nǹkan bẹ̀ láyé, má sọ identity rẹ nù. Yorùbá ni ẹ kọ́ wá torí pé o gba Islam kó wá ní rárá, gbogbo nǹkan Yorùbá mi fẹ́ lo nǹkan kan lẹ́yìn tó jẹ́ èyí tó jẹ́ mẹ́bọ tí Islam ní ọmọ ṣe. Sọ̀rọ̀ án Islam ní ọmọ ṣe alwahdaniya, oneness of God, gbàpọ̀ lọ́run ẹyọ kan ní ó ṣe gbogbo nǹkan. Ìyẹn ò ní kó o má lo àgbo. Ewé tí ń wù nílẹ̀ Yorùbá, àwa Yorùbá lájọ ni. Ta ló sọ fún ẹ pé jàlábí àlàmì Islam? Irùngbọ̀n, ta ló sọ fún ẹ pé dandangbọ̀n àmì Islam ni? Àwọn èèyàn tí ń ní irùngbọ̀n, tí ń rúgbọ̀n báyìí kí Islam ò tó dé. Àwọn ètò pàtàkì ibẹ̀ tọ́lọ̀ ń gáìdì ànábì lànábì píìkì ni. Jẹ́ ń sọ kinní kan fún ẹ. Mo wà lórí ìrìn àjò, ọ̀pọ̀ ẹni tí ń dá wàhálà lẹ̀, àìní mímọ̀, àìcivilize ní kó bá majority. Tí wọn bá wà knowledgeable, tí ò bá wà civilized, ìmọ̀ rẹ̀ ò lè wúlò, especially ní this computer age. Ntí ò yẹ kó dá wàhálà lẹ̀ lórí ni ó máa dá wàhálà lẹ̀. Mo pàdé arákùnrin kan nínú aeroplane. Mo kúrò ní Riyadh lọ́dún náà, mo ń lọ sí, I think mo ń lọ sí London láti Riyadh. Àjọwá, ó jókòó lẹ́gbẹ̀ẹ́ mi, ó dress ní dress mùsùlùmí àwọn Lárúbáwá, ó wọ jàlábíà tán máa ń wọ̀, ó lo kíní midil, kíní pupa tán fi máa ń borí yẹn, ó lo simak, kíní coil tán fi máa ń mú dúró, ó nírùngbọ̀n. Gbogbo nǹkan Islam, gbogbo tá a pè ní symbol Islam ló pé sára ẹ̀. Mo á sálámà sí, ó dá mi lóhùn. Mo á fẹ́ bá sọ̀rọ̀ Islam, ó ní rárá o. Ó ní lastu musliman, I'm not a Muslim. Òun kì í ṣe mùsùlùmí. Ó ní bẹ́ẹ̀ ni. Mi ní hey ila hey, from where to where? Ó rí bó ṣe dress ni, mùsùlùmí ni. Ó ní rárá, I'm a Christian. Ah, Nasara ni ẹ, you are a Christian? Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní naam. Kí ló wá dé tó dress báyìí? Ó ní ana suhudi yu hakikiyun, mo mọ Saudi ni mí lódodo. Ó tún fi kún, ó ní adébádáwì, ọmọ oko Saudi tó ni mí pẹ̀lú, but Christian lòun, ẹ̀sìn tóun sìn tóun nu. Àwọn ò tó nǹkan ní ilẹ̀ Saudi, àmọ́ àwọn kan wà táwọn jẹ́ Christian. Ó lè má wà pronounce ní Mecca àti Medina, àmọ́ gbogbo state yòókù, tó o bá jẹ́ lẹ́sìn ní o gbọ́dọ̀ pariwo jáde máa disturb àwọn yòókù ni. Wọn ò fogun mú àwọn. Nítorí náà, aṣọ tó ń wọ̀ yìí, aṣọ ìlú àwọn ni, aṣọ kọ́jọ́ àwọn ni. Àwọn olówó àwọn ni máa ń lo simáàgì, ni máa ń lo mìdíìlì bó ń ṣe lò yìí. Àwa jọ sọ̀rọ̀ ẹ̀sìn títí tá a fi dé London lọ́dún náà. Mo try láti convince ẹ̀, mo rí i pé orí arákùnrin yìí pé orí ẹ̀ pé pọ̀. At the end of the day, nígbà tí mo fẹ́ bọ́lẹ̀, ó bọ̀ mí lọ́wọ́, tó bùn mí ní nǹkan.
Allah.
Ó gba nọ́mbà mi jọ́nà lọ́hùn kí n tó sọ báàgì yẹn nígbà tí mo fẹ́ board ní Heathrow padà. Kí ni tí mo sọ débẹ̀? Ọ̀kan nìyẹn. Mo á wọ plane láti Nàìjíríà níjọ́ kan, mo ń lọ sí Morocco. Mo pàdé ọkùnrin kan ní ọrùn plane again. Ó wéra wà ní, ó wọ shirt and trouser, ó dẹ̀ jókòó lẹ́gbẹ̀ẹ́ mi, ó dẹ̀ nírùngbọ̀n. Mo bá sálámọ̀ sí, òyìnbó ló fi dá mi lóhùn. Èmi tí ẹ rò pé Lárúbáwá ni. Mo bá da Lárúbáwá bọ̀lẹ̀, ó ní, "No, no, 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 my brother, no, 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 speak English." Ó gbọ́ English? Ó ní bẹ́ẹ̀ ni. Kí ló dé tó o dáhùn sálámà? Ó ní, "I'm not a Muslim." You are not a Muslim, but you dress like a Muslim. Ó ní yes. Ó ní that's our culture in India. Ọmọ India ní ẹ. Ó ní báwọn ṣe wéra wà ní tàwọn nu. Irùngbọ̀n tó fi sílẹ̀ yìí ń kọ́? Ó ní ara culture àwọn nu. Ẹ̀sìn wo ló wà ń sìn? Ó ní màálù. Ó ní I'm worshiping cow. Ó ní cows are very divine in our country. Níta ń pè ní màálù tẹ́yìn fi ń ṣe barbecue, tẹ́ fi ń ṣe súyà, ọlọ́lọ́run tàwọn táwọn respect burúkú burúkú ní nílẹ̀ India. Ó gbọ́dọ̀ pa màálù anyhow. Ó ní táwọn bá fẹ́ gbà pàdúrà àwọn gbà, táwọn bá ṣe àdúrà nílànà àwọn tán, àwọn ó kúnlẹ̀ níwájú màálù ni. Tí màálù yẹn bá lè gbé ẹsẹ̀ sókè tó gbé sóhun ní Òun á dọ̀bálẹ̀. Tí màálù yẹn bá lè gbé ẹsẹ̀ sóhun lẹ́yìn, stamp nìyẹn pé àdúrà ẹ̀ gbà.
Allah.
Màálù ó gbẹ́sẹ̀ lé ọ lẹ́yìn, ó dẹ̀ di stamp pàdúrà rẹ̀ gbà. Ó ní, "Yes, and things have been working on fine for me. Do you see me lacking anything?" So orí mi pé òṣì ń bẹ lára mi ni, kò sí tóun fẹ́ tóun ò rí. Ọlọ́run fira ẹ̀ pamọ́ sára gbogbo nǹkan ni. Ibi ò bá rìn dé láyé ńlójú ẹ̀ ọ́ làdé. Má lọ jẹ́ ẹja anú sardine, ẹja anú agolo, ẹja anú kànga, tó rò pé ibi tó ń wà nìkan láyé wà tí ò sáyé ń bò mí mọ́. Èmi ń jẹ́ mùsùlùmí nítorí pé wọ́n bí mi síbẹ̀. Mo ń jẹ́ mùsùlùmí dò ní àárọ̀ yìí torí pé mo ṣe gbogbo research tí mo lè ṣe láyé, mo rí i pé lódodo, inna dina inda Allahi al-Islam. Ẹ̀sìn tó wù mí, tọpọlọ mi sọ pé Ọlọ́run ó gbà wọlé, Islam ni bá nàbí Kùránì ṣe wí. Bí ọba bí ẹlẹ́sìn Christianity, yóò sọ fún ọ pé tí ò bá sí Jésù, kò sí ìgbàlà.
Allah.
Bí oníṣẹ̀ṣe, yóò sọ fún ẹ pé tí ò bá sí Ọ̀rúnmìlà, kò sáyé. Ìwọ ló mọ òdodo tiẹ̀, òun òdodo tiẹ̀. Àwọn kan ti kọjá lọ kánẹ́bí ó tó dé. Kis bun Alhayadi, Kis bun Saad Alhayadi, ọgọ́ 600 years, ó kù 600, ó kù bíi 550 years àbí 40 years, 540 years tánẹ́bí ó dáyé, ìní Kis Alhayadi ti wá ló ti lọ. Ó wà nínú àwọn tí wọ́n wà hablagu jù nínú ìran Lárúbáwá, àwọn the greatest, one of the greatest orators of Arabs, òní Kis Alhayadi. Òun làkọ́kọ́ ẹni tí kọ́kọ́ máa ń ṣe khutba láàrin ọjà tí ó mú ọ̀pá dání, báwọn afáwa ṣe máa mú ọ̀pá dání tó máa ń ṣe wá sí yẹn. Kis Alhayadi ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ̀ láyé. Ó kù 540 years tánàbí wa Muhammad ó dáyé. Kis Alhayadi yìí kì í ṣe Christian, kì í ṣe ẹlẹ́bọ, kì í ṣe mùsùlùmí. Ọ̀sàgbàpọ̀ lọ́hùn bẹ̀. Ọ̀nà tí ó gbà sin lọ́hùn ó lè má yé bẹ̀, tó gbà pẹ́ nìkan bẹ̀ tí ń jẹ́ Allah, ló fi ń jẹ́ pé kẹ́límà Allah, Ọlọ́run tó dá yàtọ̀run ni. Òun là nábì Ádámọ̀, the first human being tó wọ ayé ní tó pé Ọlọ́run ni Allah. Nínú nǹkan tí Kis Alhayadi tó wá sọ, ànábì dáyé 540 years lẹ́yìn ìgbà tó lọ, ànábì kan sára sí pé ọkùnrin ni, sọ̀rọ̀sọ̀rọ̀ ni, onílàákàyè ni. Òun ló kọ́kọ́ lo kẹ́límà amabad tí bá ń ṣe khutba lọ́wọ́, pọ́ọ̀sì tí fi pọ́ọ̀sì khutba rẹ̀ nu. Àìmọye àwọn gbólóhùn wisdom ẹ̀ tó padà wọnú òfin ẹ̀sìn. Ẹ lọ katira, ẹ lọ wádìí dáadáa. Òun ló wá dìde níjọ́ kan, ló wá ní ayú anas.
أيها الناس.
Ismail.
وعوا.
Ó dàrin ọjà, ó dé sukul ukas, ọjà tó popular jù nílẹ̀ Lárúbáwá gbà náà. Ó wá lẹ́yìn ènìyàn mi, Ismail, wá o, ẹ máa bọ̀, ẹ wá gbọ́, ẹ wá gbé ọ̀rọ̀ gidi sí ọpọlọ.
من عاش مات.
Mọ̀ni azamata, ẹni ọba tiẹ̀ má wáyé lóògùn má kú, tọ́ba ìwáyé òkú jọ kan.
ومن مات فات.
Ẹni ọba sì tiẹ̀ wá, ẹni ọba tiẹ̀ kú, tiẹ̀ ti tánú ayé nìyẹn, ọba tiẹ̀ lọ.
وكل ما هو آت آت.
Wàkúlù mọ́ni wúwa hàtì hàtì, ń bọ̀ ń bọ̀, ẹ gbà pé nǹkan yẹn ti dé. Gbogbo ń bọ̀ ń bọ̀ ń bọ̀, yọ padà lọ ni.
ليل داج.
Làìlú dájìn, òru tó dúdú kiri kiri kiri, òru ń bọ̀, òru ń bọ̀, òru ó padà lọ ni.
ونهار ساج.
Ọ̀sán tó má kedere, bó ṣe wulẹ̀ ó funfun tó, yọ padà lọ ni.
والسماء ذات أبراج.
Sánmà tó kún fún oríṣiríṣi ìràwọ̀, sánmà tó kún fún oríṣiríṣi ọ̀nà, kò yé ẹni. Tí wọ́n bá ń sọ̀rọ̀ ayé, lọ béèrè lọ́wọ́ àwọn oní sáyẹ́nsì. Ayé tá a wà yìí, bí orí píìnì lórí inú tọ́lọ̀dà. Ọ̀tọ̀ ní galaxy, ọ̀tọ̀ láyé, ọ̀tọ̀ ní planet. Tí wọ́n bá ń pè planet, planet, planet kan làwa wà yìí. Millions of galaxy ńlọ form colony, àbí kí ni ẹ ń pè ẹyọ kan. Ètò mi pé mílíọ̀nù irú ayé táwa ń bẹ yìí, láti Amẹ́ríkà tẹ́ dé London, everywhere, mílíọ̀nù irú ẹ̀ lọ́ form galaxy kan. Tẹ́ bá tó wá mú galaxy náà, tẹ́ bá tó join ní ẹ̀ pọ̀, òun náà tó pọ̀ lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Sáyẹ̀nsì ò rí òpin tọ́lọ̀ ń dá tán sí sánmọ̀, ó lọ rẹ́rẹ́rẹ́rẹ́ ni tí ò lópin. Ṣé gbogbo ẹni tí bẹ́ẹ̀ náà ni ẹdọ́lọ́ mọ̀?
Ṣé gbogbo ẹ̀dá tọ́lọ̀ ń dá sí àwọn tí ń bẹ ní Mars, ṣé wọ́n dọ́lọ́ mọ̀? Ẹni Ọlọ́run bá fira ẹ̀ mọ̀ kó máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
وأرض ذات فجاج.
Ẹ̀hẹ́n, tẹ̀síwájú.
وبحار ذات أمواج.
Àwọn búdò tí wọ́n ń ṣègbì bí etí òkun tí ń pariwo ń gbogbo ìgbà.
ومهاد موضوع.
Tẹ̀síwájú, tẹ̀síwájú.
وسقف مرفوع.
Sánmà tó ga.
ونجوم تموح.
Ee.
وبحار لا تبور. ونجوم تزهر.
Àwọn àràwọ̀ tí ń bẹ ní sánmà tí ń sáná pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ní gbogbo ìgbà, ìràwọ̀ tí ń tanná, mo fi búra.
إن في السماء لخبرا.
Inna fi samai làkíní.
لخبرا.
Ó ń bẹ ní sánmà, sánmà tẹ́ ń wò yẹn, kábàrù ló jẹ́. Sánmà ní ń fún yín ní knowledge. Ẹ kíyèsí ni information kún sánmà tí sánmà ń fún yín, ẹ lajú kẹrí ni. Ẹni tó ti wáyé 500 years kánábì tó wáyé ni o. Tẹ̀síwájú.
وإن في الأرض لعبرا.
Ẹ gba ìró ọ̀rọ̀ lórí ilẹ̀, ẹ gba information lókè. Òkè ń fún yín ní information, ilẹ̀ ń fún yín ní ìró ọ̀rọ̀. Ilẹ̀ tẹ̀ǹtẹ̀ mọ́lẹ̀ ń bá yín sọ̀rọ̀, ẹ gbọ́ ni.
ما بال الناس يذهبون
Ma balu nasi yadhhabuna wala yarji'un. Kí ló dé táwọn èèyàn ń kú láyé? Yadhhabuna, wọ́n sá lọ ní lógúnlógún, hundred thousand, wala yarji'un. Ààrẹ nìkan tó lọ ọ̀run kó padà wá rí. Kí ló dé tí wọ́n ń lọ ọ̀run tí wọ́n ò padà wá? Arọ̀dún bilimu kọ́ọ̀mì fakọ́ọ̀mù. Ṣé inú wọn dùn láti dúró sọ̀run yẹn ni wọ́n fi padà wá ni?
فناموا.
Àbí wọ́n dọ̀hún, wọ́n gbàgbé ara wọn síbẹ̀ ní a bá sùn lọ?
تبا لأرباب غفلة.
Kí ni tí mo wá fẹ́ sọ? Ọwọ́ sọ̀rọ̀ yẹn títí, ó forúkọ Ọlọ́run búra. Ó ní wàláhì, òun fi Ọlọ́run ọba búra, gbogbo tó bá níbẹ̀rẹ̀ ní ó lópin. Ẹ lọ wáre láyé, ẹ lọ wáre. Ẹni tí ò gbọ́ Ọlọ́run gbọ́, kì í ṣe ẹlẹ́bọ, kì í ṣe Kírísítẹ́nì, kì í ṣe mùsùlùmí, ó sì sọ ọ̀rọ̀ tó jẹ́ pé ànábì gan dí ànábì ò kò rí já kódodo lé òdodo gidi lélẹ́yìí. Kò sí ìrántí ò ní wisdom. Àwọn ẹlẹ́bọ China tó bá máa ń tí wọ́n bá translate tí wọ́n ń sọ sí English nígbà míì, wàá rí wọ́n fẹ́ rò pọ́ńtọ̀ ń ka Kùránì ni pé ah, ilé iṣẹ́ á full of wisdom báyìí. Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, àwọn náà ń sọ wisdom. Ọ̀kan bẹ nínú orin tí a máa fi ń kọ látàyè ìjọ́un, kó lè mọ̀ wípé ẹ̀sìn nìkan kọ́ ló ń jẹ́ nìyàn, ìwà rere ó pàtàkì. Yorùbá ní ire ni wọ́n ṣe, wọn ò ní ṣèkà, àmọ́ tóre bá dìbì ìpàdé dọ̀hún o.
Ìpàdé
Ó túmọ̀ sí pé wọ́n gbàgbọ́ pé ọ̀hún kan ń bẹ, ọjọ́ gbèǹde kìyàmù ń bẹ, ọjọ́ ìdájọ́ ń bẹ. Rere ni wọ́n ṣe láyé, rere ni wọ́n ṣe, wọn ò ní ṣèkà, àmọ́ tóre bá dìbì ìpàdé dọ̀hún. Mú àyà Kùránì tó sọ pọ́rọ̀ yìí sọ̀rọ̀ ọgbọ́n wa, mú àdísì tó sọ pọ́rọ̀ yìí sọ̀rọ̀ gidi wa, mú Bíbélì tó kọ̀ǹdẹ́mù ọ̀rọ̀ yẹn wa. Gbogbo wa la wúlò fúnra wa tá a bá bára wa jà, tá a bá fira wa ṣọ̀kan, ilẹ̀ Yorùbá ó gòkè. Ntọ́ kó bá Yorùbá jù, jẹ́ ń fún ẹ lẹ́sàmpù kan kí n tó dórí ọ̀rọ̀ India àti Nàìjíríà, ẹ rán mi létí. Ntọ́ kó bá Yorùbá jù, Yorùbá ń torí ẹ̀sìn, wọ́n ń torí èdè, wọ́n lose identity wọn. Kí ló ń lose identity ẹ̀ fún torí ẹ̀sìn? Why tó ń lose identity ẹ̀ nítorí n tó gbé dání? Ọ̀kan nínú ẹni tó yẹ kó lose identity rẹ̀ nínú Islam, ó ní Bilal bunu Rabah Alhabasi, apèrún ànábì, òun lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ pèrún. Ọmọ Ethiopia ni. Wọ́n kó bàbá ẹ̀ lẹ́rú wọlé Saudi ni, wọlé Lárúbáwá ni, kò tí ì di Saudi ńgbà yẹn. Tọ́lá ànábì ọmọ tí ń jẹ́ Saudi, Jaziratul Arabi lọ́mọ, ọmọ ìlú Mẹ́kà, ọmọ Mẹ́dínà, wọn àti fọ́ọ̀mù kọ́ńtìrì nígbà yẹn. Wọ́n wá mú bàbá ẹ̀ lẹ́rú, ibẹ̀ ni wọ́n ti ta lẹ́rú. Ọmọ ẹrú, ẹrú ni nígbà náà, wọ́n wá ta lẹ́rú kó tó wá di pọ́ gba Islam pẹ̀lú ìtàn tó pọ̀. Níjọ́ tí òfin wá dé látọ̀dọ̀ Ọlọ́run pé ká máa pèrun ká tó kírun, ànábì wá béèrè oríṣiríṣi àìdíà, kò sẹ́ni tí àìdíà rẹ̀ bá tà ànábì mu. Ọ̀ntì ànábì ní ẹ lọ sùn, tó bá dijọ́ kejì ẹ mú wa, Ọlọ́run á fi gbogbo wa mọ̀nà. Ńgbò dijọ́ kejì, Ó ní ǹjẹ́ Umar kọ́ ló wá lòun lálàá pé ẹnìkan kọ́hún ní nǹkan kan lójúran, ẹnìyẹn ń sọ fún un pé tá ẹ bá ti fẹ́ kírun ntẹ́ ẹ máa wí ni kò tí ì wí délẹ̀ nìkan ni èmi náà rí bẹ́ẹ̀. Ó ní kí ni wọ́n rí? Ó wí, ó ní dédé ntẹ́mi náà rí nu, ẹnìkan lèmi náà la èèyàn mẹ́ta lè lálàá kan náà pọ̀. Tó bá jẹ́ pé ìdáyà látọ̀dọ̀ Ọlọ́run ni, Ànábì ní tọ́lọ́run fẹ́ ká lò nìyẹn, èmi gangan ti rí. Bó láṣẹ máa wí Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, bá a ṣe máa ń pèrún yẹn kí n má gbàsìkò. Ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammadan Rasulullah, bá a ṣe máa ń pèrún yẹn. Ẹ wá wò, Ànábì wá wò pé ta ló ní fọ́ìsì tó gòkè tó ń rẹ̀ kọ lálá tó lè gbé kinní yìí. Torí àwọn kan ti kọ́kọ́ mú àìdí àìjá máa dáná lórí òkè, èéfín láàmú rí táàfù máa mọ̀ pásìkò òun. Ànábì ní Ọlọ́run mi sọ fún mi pé kì í ṣe yẹn. Kan tó wá dúró lórí salt, lórí gbólóhùn. Ànábì wá rántí Bilal pé eléyìí lóhùn. Bilal jáde wá pèrún. Bilal jáde ó fi ohùn gbé báyìí, omi ń bọ́ lójú àwọn èèyàn ni. Ànábì ní bá a ṣe máa pèrún ni, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ẹ̀rún pípé ni. Ó wá gbé gbogbo ayé ẹ̀ pẹ̀lú Ànábì. Ọba ó fẹ́ràn Ànábì dópin. Ànábì wá jáde láyé, wọ́n wá tẹ́ òkú Ànábì rẹ̀ sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ó wá fẹ́ kírun, wọ́n wá ní kí Bìlá ó pèrun káwọn tó kírun níjọ́ náà lọ́hùn. Bìlá bá ó bá mú ohun àrò ó fi pè, bó ṣe bẹ̀rẹ̀ Allahu akbar lọ, gbogbo èèyàn ti kọ́kọ́ bú ẹkún lọ. Ashhadu an la ilaha illallah, ashhadu anna ńlọdẹ, kò lè wí délẹ̀ mọ́, omi bọ́ lójú ẹ̀. Tọrọ wo pé Muhammad òjíṣẹ́ Ọlọ́run náà nìyí lẹ̀ yìí. Ó sun ẹkún náà débi pé gbogbo orun gbẹ ló tutù, kò sí ẹni tó lè rí irun yẹn pè délẹ̀ ìjọ náà. Ọwọ́ afẹ́ wọ́n sìnkú ànábì tán, ọwọ́ aṣọ fún Abubakar, yọ̀ọ́dá fún mi nígbà tí ànábì ti kú ò nílùú yẹn ni tó lóore jù, kò sí tí mo ṣe nílùú Mẹ̀dínà mọ́. N tó pàtàkì sí jù mí láyé, tó important sí mi jù, òun ló ti lọ yìí. Mi ò nídìí kankan nílùú Mẹ́kà àti ìlú Mẹ̀dínà mọ́. Ẹ jẹ́ máa bá Ìsìláàmù mi lọ, yọ̀ọ̀dá fún mi kí n máa lọ sí Syria tàbí Sham, kí n máa lọ sáyé ńbẹ̀, kí n máa lọ tán Ìsìláàmù ká. Omi ẹkún ni wọ́n fi sin Bilal. Apá kan tíra ló padà wọ̀lú wá bá wọn pèrún nígbà tí khalifa kan dé. Apá kan ní rárá, kò wọ ìlú Mẹ́kà àti Mẹ̀dínà máa ṣe jáde láyé, pé kí ló kù tó wọn tó lọ sí níbẹ̀. Ó wá dé ìlú Sham àbí Syria ló lọ ni. Ó fẹ́ ìyàwó kan, ọmọ India ni, ìyẹn bímọ fún. Nígbà tó kù díẹ̀ tí ó jáde láyé, ó sọ àsọtẹ́lẹ̀ ẹ̀tàn tóun bá ti kú, àwọn ìran bàbá òun ará Utopia ni wọ́n, Abyssinia ni wọ́n, àti wá àtàwọn ọmọ òun ẹ padà sírù tòun, ẹ máa lọ sí Islam ní Ethiopia, ibẹ̀ nìran òun wà. Òun ò kí ń ṣèrànà Lárúbáwá, òun ò kí ń ṣe ọmọ Mẹ́kà, òun ò kí ń ṣe ọmọ Mẹdínà. Ànábì ló pa wá pọ̀, Kùránì ló pa wá pọ̀, Islam ló pa wá pọ̀, ẹ máa lọ tán Islam ká, ẹ padà sí Ethiopia. Bilal kú tán, wọ́n padà sílẹ̀ Ethiopia ni.